Ohun ìbànújẹ́ ló jẹ́ kí n wo bí ọdún mélòó kan sẹ́yìn lákòókò Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́. Mo rántí ńgbà náà UAE wọ́n sọ ní sọ wípé kí Nàìjíríà ó gbégbèsè kan pẹ̀lú wọn. Ṣùgbọ́n ìjọba náà níjọ́ náà lọ́hùn sọ pé ṣé aṣálẹ̀ yẹn. Aṣálẹ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà tí ọkùnrin kan jáde tó ní ilẹ̀ wọn àwọn kó 70%. Ilẹ̀ tí wọ́n ń sọ nípa ẹ̀ aṣálẹ̀ ni. Ṣùgbọ́n aṣálẹ̀ yìí ní àwọn àlùmọ́nì nínú. Wọ́n wá ń pa àwọn èèyàn ńbẹ̀. Ẹ wá mọ kókó nǹkan tí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ wò lórí fọ́nrán yìí. Fọ́nrán yìí kékeré ni. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ fi ránṣẹ́ sí èèyàn kan tàbí méjì kí ẹ̀gbọ́n Bọ́lá Ahmed Tinubu kó ba lè rí. Mo ṣẹ̀ gym tán, ẹ má bínú. Òun ló jẹ́ kó fog báyìí. Mi dẹ̀ ríran, you see. So ó ń bà mí nínú jẹ́. Ilẹ̀ aṣálẹ̀ yẹn, ilẹ̀ aṣálẹ̀ ti Nàìjíríà, ibẹ̀ ni àwọn agbésùnmọ̀mí wà. Ẹ ṣe jẹ́ kí oníkálukú lọ develop space ẹ̀. Ẹ̀gbọ́n, ẹ ṣe jẹ́ kí oníkálukú lọ develop space ẹ̀. Ó máa ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́. Kì í sọ̀rọ̀ ẹ pín ẹ ṣe, ó yàtọ̀ sí pé ẹ pín, ẹ jẹ́ kí eléyìí máa lọ sọ́hun, ẹ jẹ́ kó ní ká tiẹ̀ lọ try ẹ̀ wò. Kí Yorùbá lọ develop ayé ẹ̀, kí Ìgbò lọ develop ayé ẹ̀, kí àwọn Middle Belt lọ develop ayé wọn, kí àwọn ẹ bá fẹ́ develop ayé ẹ fún wọn ní àyè kí central wá hold. Ṣé rí ilé tá à ń bá lọ yìí, ibìkan aṣálẹ̀, ibìkan wọ́n ń ṣepo, ibìkan àlàáfíà ò lè sí Nàìjíríà. Ẹ ń bá dẹ̀ sọ wípé mò ń purọ́, íńtánẹ́ẹ̀tì ò ní gbàgbé nǹkan tí mi ń sọ yìí. Ẹ̀yin ọ̀dọ́ rérerere tẹ́ ń ṣe kiri ò lè gbè yín. Ẹ wo nǹkan tí mo fẹ́ fi hàn yín. Aṣálẹ̀ leléyìí o. Aṣálẹ̀ òun leléyìí. Ẹ wò.
We are at a wheat farm in Sharjah, which is preparing to welcome its first harvest. What used to be a desert in Mleiha has transformed into a green oasis within months. As you can see, the farm is huge. It covers 400 hectares, which is about the size of 500 football pitches. The first phase of the wheat project was launched in November when Sheikh Dr. Sultan bin Muhammad Al Qasimi, the ruler of Sharjah, spread seeds on the soil. The farm is expected to produce up to 1,700 tons of wheat in March.
We are expecting the harvesting date to be near 15 to 20 March. The wheat will be going to the local market here in Sharjah and UAE. We are not adding chemicals and additives here. We are expecting that the products will be available in market during maybe next May or June.
The fields are irrigated using this water reservoir. In a day, up to 60,000 cubic meters are pumped out to the fields using 6 large suction pumps. The project uses these mechanized sprinkler systems, which can be moved using motors. 3 state-of-the-art technologies help to monitor weather and soil conditions. First, sensors are used to measure the quantity of water in the soil to avoid water wastage. Secondly, this on-site weather station predicts temperatures, wind speed and humidity conditions for the next 48 hours.
This simple message, simple clip is to show us that wípé intentional ni wọn ò fẹ́ jẹ́ kí Nàìjíríà develop. Àwọn Arab jára wọn gbà. Ẹ̀yin dúdú ẹ já ara yín gbà ní ọwọ́ àwọn aláwọ̀ funfun. Blinken wá, ṣé Blinken, Antony Blinken àbí Ṣẹ́jú, ó wá sí ilẹ̀ Nàìjíríà, wọ́n dẹ̀ ń pa èèyàn ní Plateau State nígbà tó wà on ground to show us that wípé we are nothing. Aṣálẹ̀ yìí tẹ́ ń para yín, tẹ́ lọ ń pa àwọn ará Benue, ẹ̀ dẹ̀ ní aṣálẹ̀ lọ́dọ̀ yín. Why tí ẹ fi subject àwọn tẹ́ ń lò yìí, ẹ̀yin northerners? Ó ti wá délẹ̀ Yorùbá báyìí.
Ẹ wo àṣírí yín bó ṣe ń tú káàkiri. Gómìnà kan la rí ní Grenada. Ṣé Grenada ni àbí Guyana, whatever, tó lọ gbé èèyàn lọ síbẹ̀. Mi ò make it up, ó wà lórí íńtánẹ́ẹ̀tì káàkiri. Gómìnà ilẹ̀ Yorùbá ó lọ gbé side chick ẹ̀ lọ ná millions of dollars. Ẹ lọ ń jayé. Ẹ wá subject àwọn ọ̀dọ́ wọ̀nyẹn, subject ayé wọn, wọ́n wá bẹ̀ sí í ṣolóṣó. Brother mi tó dé recently láti Nàìjíríà, ọ̀sán gangan náà ni wọ́n ń ṣolóṣó, wọ́n jó ní wòwò ní àkókò tí ṣé ìgbà tí bàbá Awólọ́wọ̀ tọ́jú bàbá tí àtàwọn ìran tó gbé yín dìde, ṣé àkókò yẹn ǹjẹ́ ẹ rírú ẹ̀? Gbogbo ọmọ tí ẹ bá fi owó ìtọ́ láyé, ìkankan bẹ̀ kò ní yí olóríire, olórí burúkú ni gbogbo wọn máa padà yà. Àdàbí tó bá ti jẹ́ wípé àwọn aṣáájú yín wọ́n ba ayé ọjọ́ ọ̀la àwọn ọ̀dọ́ jẹ́ ló kù. Nítorí wípé free education tẹ̀yìn jọ láì yẹn, àwọn èèyàn wọ̀nyí wọn ò rọ́ láì jẹ mọ́ báyìí. Àdàbí gbogbo ẹ̀yin tẹ́ wà ní ipò tẹ́ ń ṣe yán bí ọkà yìí, Nemesis máa tẹ̀ ẹ lọ kẹ́kọ̀ọ́ ní ara àwọn tó ti lọ. Ṣàgàrí ilé ẹ̀ ló wà ńbẹ̀ yẹn. Ilé ẹ̀ ajá ò lè sùn bẹ̀ mọ́. Ṣé ẹ máa fún ẹ ní Ṣàgàrí type Mercedes Benz, ṣé wàá gbà? Ọ̀ kò sí nǹkan tó níbẹ̀rẹ̀ tí ì lópin. Gbogbo kùkù fẹ́fẹ́ kùkù fẹ́fẹ́ ẹ lè dòkúta sáyé. Oní ẹ ṣe máa ṣe ná. Ọ̀ ìgbẹ̀yìn lójú gbogbo legacy yín. Àwọn tá a rí náà dà, gbogbo legacy wọn ti finish. Ó ti tán pátápátá, kò sí nǹkan kan. Àwọn kan dẹ̀ ṣe ń bẹ láyé tá a lè gbàgbé wọn títí láé àti láéláé. Mo sọ yìí, mo dúró ná, mò ń bọ̀.